ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على خير الخلق سيدنا محمد وعلى آله وصحابه الأخيار وسلم تسليما كثيرا. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba alágbára, ọba yìí tó jẹ́ pé bí n bá ṣe kò sẹ́ni tí ó bí mi, ọba tí àwa tá a jẹ́ ẹ̀dá rẹ̀ a lè bí pé èé ṣe tó ṣe léyìí, kí ló fà tó fi ṣe léyìí. Ọlọ́run kọjá bẹ́ẹ̀. Ọba tí yóò máa fi àwa ẹ̀dá rẹ̀ fi dá àrà tó bá wù, léyìí tó jẹ́ pé ọlá ni lọ́dọ̀ rẹ̀. Yaf'alu fi mulkihi ma yasha, yóò ṣe ń tó bá fẹ́ níbi ìjọba rẹ̀ tẹ́nìkan ò lè yẹ̀ ẹ́ lọ́wọ́ wò. Àwa tọrọ ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad, ànábì tó jẹ́ pé ọba rẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀, ó mú ní ọ̀rẹ́ ayò lára àwọn ànábì tó fi ránṣẹ́ àti lára àwọn òjíṣẹ́, lára àwọn ọ̀rẹ́ ayò Ọlọ́run iná ni ànábì ń bẹ. Ṣùgbọ́n Ọlọ́run ò torí wípé ànábì jẹ́ ọ̀rẹ́ ayò lọ́dọ̀ òun kó má fi àdánwò fi kàn án. Bàbá wo ẹni tí àdánwò fi kàn jù nínú ayé, a rí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a rí pé òun náà jẹ́ kan lára àwọn ẹni tádánwò kàn jù nípa káfí nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ rẹ̀ tó jáde láyé ní ojú rẹ̀. Tòun ti bẹ́ẹ̀ náà, ànábì ò torí eléyìí kó má jẹ́ iṣẹ́ Ọlọ́run ọba rẹ̀, torí ọmọ yìí pé lillahi ma akhadha wa lillahi ma a'ta. Ìtọ́lọ̀ ń gbà lọ́dọ̀ wa Ọlọ́run ló ní, èyí tọ́lọ̀ ń fún wa Ọlọ́run ló ní. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá ànábì àtòun àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwa náà tá a wà lórí ìlànà Ànábì wa Muhammad títí lọ di ọjọ́ alkiyama. Èèyàn mọ̀ yá mi nínú Islam, gbogbo ibikíbi tó lò kí a máa bẹ, àánú Ọlọ́run yóò máa bá wa gbé, ìkẹ́ Ọlọ́run yóò máa bá wa gbé. Àdánwò tó lágbára tí ó jù gbàgbọ́ wa lọ, Ọlọ́run ò ní gbé bá wa. Ọlọ́run ti Ọlọ́run. Àtọrọ fún ojúlé iṣẹ́ Sunna TV tá ń bẹ yìí, Ọlọ́run bá wa di ojúlé iṣẹ́ yìí, Ọlọ́run bá wa dì í mú. Gbogbo àwọn èèyàn tí wọ́n náwó tí wọ́n nára lórí ìdàgbàsókè ọ̀rọ̀ Ọlọ́run lójúlé iṣẹ́ yìí, Ọlọ́run máa yé wa, Ọlọ́run mọ̀ nǹka wa, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run má fi yín lẹ̀. Ẹ̀san tí wọ́n ń bẹ fáwọn ẹni tí wọ́n ń ṣiṣẹ́ sójú ọ̀nà tó Ọlọ́run, Ọlọ́run bá wa ṣe fún yín o. Gbogbo àwa òṣìṣẹ́ ilé iṣẹ́ ìyàtọ̀ lọ́dọ̀ Ọlọ́run bá wa kún yín lọ́wọ́, Ọlọ́run má fi yín lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ọlọ́run ti Ọlọ́run. Ìrọ̀mọ̀ yá mi nínú Islam, àkórí ọ̀rọ̀ wa òun náà ni ìpàrọwà fẹnitádánwò bá dé bá nínú ayé, ìgbé ìbànújẹ́ kúrò lọ́kàn ẹni tí ìbànújẹ́ ń bẹ, Ẹ̀pàrọwà fẹ́ni tí ó ṣàfẹ́kù ẹni tó nífẹ̀ẹ́ sí jù nínú ayé, ẹni tó ṣàfẹ́kù ọ̀rẹ́ àyò rẹ̀, ìbá sọmọ ni, ìbá ṣèyàwó ni, ìbá sọkọ ni, ìbá ṣọ̀rẹ́ ni, bàbá ni, ìyá ni, kẹ́yìn ṣàfẹ́kù ẹni tó jẹ́ ààyò èèyàn nínú ayé. Ẹ rí wípé Olúwa rẹ̀ ò ní wà dáadáa. Ìdán ẹ̀tọ́ ni fún gbogbo àwọn ẹni tí wọ́n wá ń bẹ ní ìkàràkàrà ẹ̀gbẹ́ ẹni tọ̀hún tí wọ́n ń bẹ lágbègbè rẹ̀ láti lè pàrọwà fún un, láti lè ṣe é ní pẹ̀lẹ́, láti lè gbé ìbànújẹ́ kúrò fún un. Eléyìí gangan ni àkọlé ọ̀rọ̀ wa. Ìrẹ́ ẹni tádàn ó dé bá nínú ayé, bifakidi habibin aw firaqin azizin, sábà yí pé o ṣàfẹ́kù olólùfẹ́ rẹ kan àbí o ṣàfẹ́kù ẹni tí ó tóbi jù lọ́dọ̀ rẹ. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run kó yọ wá kúrò níbi tí ń jádánwò. Kọ́lọ́n bá wa fi ń tọ́ da lóore lóore, kọ́lọ́n kó bá wa fi pààrọ̀ ń tọ́jà dánwò èyí tó bá débẹ̀ ní kọ̀ọ̀kan wa, Ọlọ́run sí bẹ́ẹ̀. Àti pé kálọ̀ mọ̀ wípé inna lillahi ma akhadha wa lillahi ma a'ata wa kullu shay'in 'indahu bi ajalin musamma fasbir wahtasib wa da'il jaza. Lillahi ma akhadha, ẹ̀ńtọ́lọ́n bá gbà lọ́dọ̀ wa, Ọlọ́run ló ní o. Ọmọ lọ́lọ́run gbà lọ́dọ̀ wa ni, Ọlọ́run ló bùn wa. Ìyàwó lọ́lọ́run gbà lọ́dọ̀ wa ni, Ọlọ́run ló ní. Ọkọ lọ́lọ́run gbà lọ́dọ̀ wa ni, Ọlọ́run ló ní. Bàbá ni, Ọlọ́run ló ní. Ìyá ni, Ọlọ́run ló ní. Olólùfẹ́ wa kan ni, ọ̀rẹ́ wa kan ni, Ọlọ́run ló ní. Walillahi ma a'ta. Gbogbo ìtọ́lọ́run bùn wa náà, gbogbo ìtọ́lọ́run fún wa náà, kò sẹ́ni tó fún wa tó jẹ́ Ọlọ́run ọba náà lọ. Wa kullu shay'in 'indahu bi ajalin musamma. Kálọ̀ mọ̀ pé gbogbo nǹkan ló ti lásìkò. Ẹnì kọ̀ọ̀kan wa náà la lásìkò tá a lò nínú ayé. Básìkò òní bá ti tó, a máa yọsẹ̀ nínú ayé, a máa lọ. Fasbir, gbogbo ẹni tádà ò bá lásìkò yìí, ṣe sùúrù. Wahtasib, bẹ́ẹ̀ bákan náà rán kan oore lọ́dọ̀ Ọlọ́run. Tara àdéhùn tó dé bá yìí, kó fi tọrọ ọlá lọ́dọ̀ Ọlọ́run, kó fi tọrọ oore lọ́dọ̀ Ọlọ́run. Wá fi àbára jẹ́ àsọ̀rọ̀ tí ó da sí nkíyà Ọlọ́run, wá fi kalẹ̀. Fa innahu la yufidu shay'an, nítorí pé ká bara jẹ́ yìí, ká sọ̀rọ̀ tí ó da sí nkíyà Ọlọ́run, la yufidu shay'an, kò lè ṣe wá láǹfààní kankan. Bẹ́ẹ̀ èyí tí ó kà wá ṣe fún wa ni wípé yàá máa jẹ́ ká dánwò wa, yóò tún máa jẹ́ kó máa peléke sí ni. Yàá máa jẹ́ ká dánwò wa, yóò tún jẹ́ kó máa tóbi sí ni. Wa yufawwita alayka al-ajr, bẹ́ẹ̀ bákan náà yàá wá jẹ́ kó pàdánù ẹ̀san èyí tó yẹ kó rí gbà níbi àdánwò èyí tí ó dé bá ọ. Wa yu'arriduka lil ithmi, bẹ́ẹ̀ bákan náà yàá wá ṣẹ́rí rẹ lọ síbi pé ó padà dẹ́ṣẹ̀. Ìrànmọ́yá mi nínú Islam, mo tọrọ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́n kó bá mi jogún sùúrù fún ọ. Bẹ́ẹ̀ bákan náà kọ́lọ́n kó bá mi pèsè tí ń jẹ́ oore àti ìkẹ́ léyìí tó lè mú ọ gbàgbé àdánwò, wàhálà àti ìdààmú tó dé bá ọ nínú ayé, léyìí tó lè mú ọ gbàgbé rẹ̀. Ìrànmọ́yá mi nínú Islam, èyí tí àdánwò ń kàn lọ́wọ́lọ́wọ́, ilayka bi ba'dil umuri allati tukhaffifu alayka. Mo fẹ́ kó tẹ́tí sí apá kan nínú àwọn ọ̀rọ̀ èyí tó lè sọ àdánwò rẹ, tó lè sọ di fúfúyẹ́ fún ọ, èyí tó lè sọ àdánwò tó dé bá ọ yìí, tó lè sọ di fúfúyẹ́. Bẹ́ẹ̀ bákan náà yóò wá sọ àyè ibi tí àdánwò yìí, àyè ibi tí ń bẹ nínú ọkàn rẹ nì, yóò wá sọ di tí ó fúyẹ́. Alákọ̀ọ́kọ́ ni wípé al-imanu bil qada'i wal qadar. A gbọ́dọ̀ ní ìgbàgbọ́ òdodo pé nǹkan kan bẹ tá ń pè ní kádàrá, àkọọ́lẹ̀ tọ́lọ̀ nǹkan mẹ́nì kọ̀ọ̀kan wa nínú ayé, ẹ̀ń tá a fẹ́ jẹ́ nínú ayé, Ń tá a fẹ́ ṣe nínú ayé, ń tó fẹ́ ṣe wá nínú ayé, káyà máa mọ̀ pé ń tó fẹ́ ṣe wá kò ní í ṣe nìkan, àwa náà ni ó ṣe o. Àdáhùn tọ́lọ́run bá kọ lẹ́nìkan kò ní í ṣe lòmíì, Olúwa rẹ̀ ni ó ṣe o. A ní láti mọ̀ yí pé annama asabaka, gbogbo ń tó bá kàn mọ́ èdè ènìyàn níbi ìbànújẹ́, léyìí tí a máa gba omijé lójú yàn, léyìí tí ò ní jẹ́ kéèyàn róorun sùn, látara yí pé èèyàn ṣàfẹ́kù ẹni tó jẹ́ olólùfẹ́ èèyàn kan, innama huwa bi qadarillah. Mo fẹ́ kọ́ ọmọ yìí pé eléyìí kádàrá ni látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ló kọ́ bẹ́ẹ̀, ẹ̀dá kan ò tó bẹ́ẹ̀ láti ṣe bẹ́ẹ̀ fún ọ. Ó wu Ọlọ́run nínú agbára rẹ̀ láti lè jẹ́ pé kí lèyìn nǹkan máa bẹ nínú kádàrá rẹ̀ ni. Eléyìí ò wá lam yati min aduwwin wala hasidin, kò wá láti ọ̀dọ̀ ọ̀tá kan, bẹ́ẹ̀ náà ni kò wá látọ̀dọ̀ olùpẹ̀gẹ̀ kan, abẹ́ni tí ò fẹ́ rí ọ sójú, kò wá látọ̀dọ̀ wọn. Abẹ́ni tí ń ro ibi rò ọ́, kò wá látọ̀dọ̀ wọn. Wa innama huwa min arhamir rahimin, ibi tó ti wá òun náà ni lọ́dọ̀ ẹni tó jẹ́ pé ló fi mọ̀yán kẹ́jù, ẹni tó fi láàánú ju bàbá tó bí ni àti ìyá tó bí ni lọ, ọ̀dọ̀ rẹ̀ ló ti wá. Wa ahkamul hakimin, látọ̀dọ̀ ẹni tó fi gbọ́n ju gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n lọ, látọ̀dọ̀ rẹ̀ làdánwò yìí ti wá. Qala Allahu ta'ala, Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'ani pé kul lan yusibana illa ma kataba Allahu lana huwa maulana wa ala Allahi falyatawakkalil mu'minun. Àní kò lè kàn wá ládánwò nínú ayé, ìbànújẹ́ kan ò lè dé bá wa nínú ayé, illa ma kataba Allahu lana, bí kò bá ṣe ń tọ́lọ̀ ti kọ́ lákọọ́lẹ̀ wípé àwa ni ó ṣe. Ẹnìkan lè máa padà wá jó ní sábàbí, bọ́láwọn ọba pé kíkiní ẹ ó ṣe kò ní ṣe é ṣe, ó ti wà nú àkọọ́lẹ̀ wa, ó ti wà nú kádàrá wa, ìní jẹ́ kó ṣẹlẹ̀ wa lórí. Huwa maulana, náà lọ́ba wa o. Wa ala Allahi falyatawakkalil mu'minun. Ọlọ́run ní kí gbogbo àwọn tí wọ́n jẹ́ mùmìnì, Ọlọ́run ní agbára lé o. Wa qala ta'ala, Ọlọ́run ní ma asaba min musibatin illa bi idhnillah. Ìbànújẹ́ kan ò lè dé bá ọmọ ìdé ènìyàn nínú ayé bí kò ṣe pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ìní ò fi dé báyàn. Wa man yu'minu billah, gbogbo ẹni tó bá wá nígbàgbọ́ òdodo sọ́lọ́run pé ń tó bá kàn nínú ayé àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, Ọlọ́run ní á fi ọkàn irú àwọn ẹni bẹ́ẹ̀ á fi mọ̀nà. Wa qala sallallahu alayhi wa sallam, Ànábì wa Muhammad kí Ọlọ́run àti Ọlọ́run kó máa lọ bá, Ànábì ní kataba Allahu maqadir al-khalaiki qabla an yakhluqa as-samawati wal-arda bi 50,000 sanatin. Rawahu Muslim. Ànábì ní Ọlọ́run ti kọ kádàrá ọmọ èdè ènìyàn ṣáájú kó tó dá sánmà àti ilẹ̀ bí 50,000 sanatin, fún odidi 50,000 ọdún. 50,000 ọdún lọ́lọ́run ti kọ ohun tí ń jẹ́ àkọọ́lẹ̀ kádàrá tí wọ́n máa ṣẹlẹ̀ lórí ọmọ èdè ènìyàn ṣáájú kọ́lọ́run tó dá sánmà àti ilẹ̀, ilẹ̀ lọ́run ti kọ́, lọ́lọ́run ti mọ tí wọ́n máa ṣẹlẹ̀ lórí wa. Ìdán ká gbà wípé eléyìí àkọọ́lẹ̀ kádàrá ni látọ̀dọ̀ Ọlọ́run, àwa lọ́lọ́run pé yóò ṣe, iná ọlọ́fà ló fi ṣe wá. Ẹlẹ́ẹ̀kejì, al-ilmu bi anna al-mawta, a ní láti mọ̀ wípé ikú tá a rí yẹn iná ní ń gbó gbogbo ohun tí ẹ̀mí ń bẹ lára rẹ̀. Ikú ní ń sọ gbogbo ohun tẹ́mí ń bẹ lára rẹ̀, iná ni ó sọ wọ́n di gbígbó, iná ó sọ wọ́n dẹni tí ó sọ di ìbàjẹ́ tí ò ní dáa mọ́. Àti pé ká lọ mọ̀ wípé gbogbo wa yányán náà là á padà ń bọ̀ ọbẹ̀. Irú ipò tó lè wù kó ní láyé, ibi tó padà tán sí iná níbi pé ò sí láyé mọ́. Ọlọ́run ní kullu man alayha fan, gbogbo ohun tí ń bẹ lórí ilẹ̀ yányán, gbogbo rẹ̀ ni ó parẹ́, gbogbo rẹ̀ ni ó tán. Wa yabqa wajhu rabbika dhul jalali wal ikram, Ọlọ́run nìkan náà ni ó ṣẹ́kù. Àfáà ni ọmọ èdè ènìyàn tẹ́ rí yẹn, àwọn ọmọ èdè ènìyàn àjẹ́ nǹkan kan òbí kò ṣe pé ẹni tí ó parẹ́, ẹni tí ó parẹ́ ni wá. Á parẹ́ nínú ayé, á lọ kọ́dà gbogbo ohun tí ń jórí pa gan ni ó padà tán.
A kò nu ayé yanyan àní sí ń bẹ̀. Ọjọ́ kan yóò wá dé tí ó rí bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, tadhakkar, ó ní láti mọ̀ wípé ilé ayé tá a wà yìí, ayé ibi tá a gbà láti ré kọjá ni, kì í ṣàyè ibi tá a dùn ó sí. Wa tariqun ila al-akhirah, ọ̀nà kan ní tá a gbà kọjá láti lè fi lọ́ọ́ bá Ọlọ́run. Wa anna al-jami'a musafiruna ilayha, gbogbo apáta la ṣe ìrìn àjò lọ síbẹ̀. Ẹ wá rí alkiyama gangan, ọ̀run gangan, ibẹ̀ láyé wa, ibẹ̀ ní ibùgbé wa, ibi tá a ṣe gbére sí iná lọ́run. Wa hina idhin yajtami'u al-muslimu bi habibihi wa qaribihi. Níbẹ̀ ni mùsùlùmí yóò ti padà pàdé pẹ̀lú ẹni tọ́jọ́ rẹ̀ àti àyò rẹ̀. Fil jannati, nínú ọgbà aljanna, fi na'imin da'im, níbi ìdẹ̀ra títí lọ, wa hayat abadiya, àti ìṣẹ̀mí títí lọ èyí tí ò ní já. Eré ọmọ ìyá mi tádà ó ń kàn lọ́wọ́lọ́wọ́, ẹlẹ́ẹ̀kẹrin lára tí yóò sọ àdánwò rẹ̀ di fífúyẹ́ léyìí tó fi mọ̀ wípé àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. An ta'lama anna ad-dunya daru ibtila. A gbọ́dọ̀ gbà wípé ilé ayé tá ń bẹ nínú rẹ̀ yìí, ilé ayé àdánwò ni. Kò bẹ̀rẹ̀ lórí wa, kò ní pin lórí wa. Àwọn ẹnìkan ti ré kọjá nínú ayé yìí tó jẹ́ wípé àdánwò ni wọ́n fi lò ó títí wọ́n fi kó ń bẹ̀. Àwọn ẹlòmíín náà ń lò lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú àdánwò. Àwọn ẹlòmíín náà wọ́n padà wá tún lò ó pẹ̀lú àdánwò. Ìdán a ní láti mọ̀ yìí pé ilé ayé tá a wà nínú rẹ̀ yìí darun ibtila, ayé àdánwò ni o, ayé àdánwò ni. Fahiya mali'atun bil masa'ib, ayé kún fún ọ̀pọ̀lọpọ̀ wàhálà, ayé kún fún ọ̀pọ̀lọpọ̀ ìdààmú, ayé kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbànújẹ́. Gẹ́gẹ́ bí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, gẹ́gẹ́ bó ti ṣe sọ fún wa, Ọlọ́run ní wala nabluwannakum bi shay'in minal khawfi wal ju'i wa naqsin minal amwali wal anfusi wath thamarat wa bashiri sabirin. Ọlọ́run ní a máa dán yín wò, a máa fi ìbẹ̀rùbojo a fi máa dán yín wò, a fẹ́ bí a fi dán yín wò, a fẹ́ bí ṣàdánwò fún yín. Ẹ̀parun níbi owó, ẹ lè dáwọ́ lé òwò kan léyìí tó jẹ́ pé òfo lẹ́ẹ̀padà bábọ̀ bẹ̀. Ọlọ́run ní gbogbo eléyìí náà lára àdánwò ayé ni. Bẹ́ẹ̀ bákan náà wal anfus, á já ẹ̀mí kan gbà lọ́dọ̀ yín lára àwọn ẹ̀mí tẹ́ ẹ fi nífẹ̀ẹ́ sí jù, á jàgbà tẹ́ ẹ̀ ní rí i mọ́. Ọlọ́run ní lára àdánwò ayé ni. Wasamarat, bẹ́ẹ̀ bákan náà àwọn nǹkan èso yín, á ní kẹ́ kówó lé, àgbẹ̀ ó ṣe nǹkan ọ̀gbìn rẹ̀, yóò roko lọ rẹpẹtẹ, yóò wá gbin àwọn nǹkan ọ̀gbìn lọ rẹpẹtẹ léyìí tó jẹ́ pé kò ní sí nǹkan kan tí ó padà jáde ńbẹ̀, gbogbo rẹ̀ ní ó padà jóná. Ọlọ́run ní lára àdánwò ayé ni. Wa bashiri sabirin, Ọlọ́run ní ẹ fún gbogbo àwọn ẹni tádànwò bá dé bá tí wọ́n ṣe sùúrù, Ọlọ́run ní ẹ fún wọn ní ròdùnú. Wa qala ta'ala, Ọlọ́run ní laqad khalaqna al-insana fi kabadin, a dá ọmọ èdè ènìyàn sínú wàhálà, nínú ìdààmú. Ìdáni gbogbo ẹni tádànwò dé bá nú ayé, a ní láti mọ̀ pé ayé tẹ́lẹ̀ fúnra rẹ̀ náà ayé wàhálà ni, ayé ìdààmú ni. Bàbá tí wàá mọ̀ pé ayé wàhálà, ayé ìdààmú ni, ìdán a lè jẹ́ kí ìbànújẹ́ tó dé bá wa nínú ayé a lè gbé fúyẹ́. Qala Ali ibn Abi Talib, Ali ibn Abi Talib yọ́nà Ọlọ́run kọ́mọ ọlọ́ba ó sọ fún wa pé in sabarta jarat alayka al-maqadir wa anta ma'jur. Bá a bá ṣe sùúrù, ẹn tá a ṣe lákọọ́lẹ̀ lórí rẹ̀ yá wáyé, ọ sì máa gbẹ̀san nígbà tó bá ṣe sùúrù. Wa in jazi'ta, àmọ́ tó bá bara jẹ́ tó sọ̀rọ̀ tí ó dá sí ń kíyà Ọlọ́run, jarat alayka al-maqadir, ìbarajẹ́ tó bara jẹ́ yìí ò pé kí n tó fẹ́ ṣẹlẹ̀ kó má ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, wa anta ma'zur, ṣùgbọ́n ó padà tún jẹ́, ó tún padà gba ẹ̀ṣẹ̀ látara ọ̀rọ̀ tí ó bá dá tí bá ń jáde lẹ́nu. Ẹlẹ́ẹ̀kẹfà, ìrẹ́ ọmọ ìyá mi, an tatadhakkara anna al-abda wa ahlahu, ọlọ́ láti mọ̀ yí pé ẹrú àti gbogbo ń tẹ́rú bá ní, Àtowó rẹ̀, a rí i pé gbogbo rẹ̀ pátá tọ́lọ́hun ni o, tọ́lọ́hun ni gbogbo rẹ̀. Falahu ma akhadha, èyí tọ́lọ́hun gbà lọ́dọ̀ wa Ọlọ́run ló ní o. Wa ma a'ta, èyí tó fún wa náà bákan náà Ọlọ́run ló ní o. Wa kullu shay'in indahu bi ajalin musamma, gbogbo nǹkan náà ló ti lásìkò lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tó fẹ́ lọ́gọ́rùn ọdún láyé, bọ́gọ́rùn ọdún ní tí ó bá tí pé kò ní jáde láyé. Ẹni tó sì fẹ́ lo soixante láyé, bí ó bá tí pé kò ní kònú ayé. Bẹ́ẹ̀ bákan náà ẹni tá a kọ àkọọ́lẹ̀ rẹ̀ wípé 20 ọdún ní ó ṣe láyé, kò ní lò ju àsìkò tá a kọ́ ni, kò ní lò ju bẹ́ẹ̀ náà lọ. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, àfáà tí a mọ̀ sí Lubayd ó sọ fún wa yìí pé wamal malu wal ahluna illa wada'i'un. Ẹ̀rí owó àti àwọn èèyàn wa, ọmọ ni, ìyàwó ni, ẹbí ni, ará ni, gbogbo wa pátá gbàpamọ́ ni wá. Gbàpamọ́ bí ìgbà tẹ́nìkan gbé nǹkan wá fún wa tó sọ pé bá ń sọ nǹkan yìí, bá ń mú dání, ó rí i pé tó bá ti wáyá oní nǹkan yóò padà gba nǹkan rẹ̀. Bá a ti ṣe jẹ́ sí nkíyà Ọlọ́run ni, bá a ti ṣe jẹ́ sí nkíyà Ọlọ́run òun náà nìyẹn. Wala budda yawman an turadda al-wada'i. Ìdán ọ̀rọ̀ yẹn ni níta bá yàn ṣọ́, níta fi pamọ́ sọ́dọ̀ yẹn, Olúwa rẹ̀ yóò padà dá padà níjọ́ kan. Lára ìdápadà rẹ̀ náà ni kọ́lọ̀ nǹkan máa mú wa lọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan bọ́lọ́run ti ṣe mú wa lọ yìí, kọ́lọ̀ nǹkan ṣàánú wa. Qala ta'ala, lára rẹ̀ bákan náà, arabi'an, ẹlẹ́ẹ̀kẹrin, al-isti'anatu ala al-musibati bis-salat. Bádàn ò bá dé, ẹ̀yà wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú pé kó máa kírun, nítorí pé Ọlọ́run ọba tó fi àdánwò fi kàn ọ́ lásìkò yẹn, Ọlọ́run fẹ́ láti gbọ́ ohùn rẹ ni. Ọlọ́run fẹ́ láti gbọ́ ohùn rẹ, iná lọ́lọ́run fi fàdánwò fi kàn ọ́, ọ gbọ́dọ̀ máa sáré lọ síbi ìmọ̀ kírun. Ọlọ́run ní wasta'inu bis-sabri was-salat. Ẹ wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú pé kẹ́ ẹ máa ṣe sùúrù àti pé kẹ́ ẹ máa kírun. Wa qad kana Rasulullahi sallallahu alayhi wa sallam, ẹ̀rí Annabi wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó máa lọ bá annabi, idha hazabahu amrun, ẹ̀yìn nígbà tí àdánwò bá dé bá annabi, salla, annabi akírun, annabi ají rẹ̀ bẹ̀ lọ síwájú Ọlọ́run, annabi akírun látara àdánwò tó dé bá ní, yà wà tọrọ orí lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ló ṣe yẹ káwa náà kí a ṣe. Ay nazala bihi hammun aw asabahu ghammun. Walamma akhbara Ibn Abbas bi wafati ahdi ikhwanihi. Walamma ukhbira Ibn Abbas bi wafati ahdi ikhwanihi. Nígbà tí wọ́n fún Ibn Abbas nírò yìí pé ọ̀kan nínú àwọn ọmọ ìyá rẹ̀ wọ́n ṣaláìsí, istarja. Ó wí gbólóhùn inna lillahi wa inna ilayhi raji'un. N tó jáde lẹ́nu rẹ̀ náà ni wípé inna lillahi, àwa o, Ọlọ́run ló ní wá, wa inna ilayhi raji'un, ọ̀dọ̀ rẹ̀ náà láti padà sí básìkò bá ti tó. Wa salla rak'atayn, àwa yẹn náfìlà méjì, atala fihima al-julus, ó wá pẹ́ ní ìjòkó níbi náfìlà méjì. Thumma qama, lẹ́yìn náà ó dìde, wa huwa yaqul, lẹ́ni tí ń sọ báyìí pé wasta'inu bis-sabri was-salat. Ẹ wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú wípé ká ẹ máa ṣe sùúrù àti wípé ká ẹ máa kírun. Thaminan, ẹlẹ́ẹ̀kẹjọ, ìrẹ́ ọmọ ìyá mi, èyí tàdánwò ń kàn lọ́wọ́lọ́wọ́, tadhakkar thawab al-masa'ib. Mo fẹ́ kó o ronú nípa ẹ̀san tí ń bẹ níbi àdánwò tọ́lọ́run bá fa àdánwò fi kàn yàn, ẹ̀san bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kan náà, was-sabra alayha, ìṣe sùúrù lórí àdánwò tọ́lọ́run gbédé. Wa ilayka shay'un minhu. Mo fẹ́ rán ọ létí díẹ̀ nípa àwọn ẹ̀san èyí tọrọ máa dánwò nígbà tádánwò bá dé. Alákọ̀ọ́kọ́ nínú rẹ̀, dukhulul janna. Ẹni tádánwò bá dé bá nínú ayé tó ṣe sùúrù, àlìjánà ní ayé rẹ̀. Qala ta'ala, Ọlọ́run ní wal malaikatu yadkhuluna alayhim min kulli bab. Àwọn màláíkà yóò máa wá wọlé tọ̀ wọ́n Gba àwọn ojúpọ̀nà èyí tí ó gbà wọnú ilé ọgbà àlìjánà. Wọ́n máa wá sọ fún wọn wípé salamun aleikum, àlàáfíà Ọlọ́run kó máa jẹ́ tiyín, bima sabartum, sábà sùúrù tẹ́ ṣe níbi àdánwò tá a fi kàn yín láyé, tẹ́ lára gba àdánwò ni, tẹ́ lára gbà á sí, tẹ́ sì ṣe sùúrù lórí ẹ̀. Ìdán eléyìí náà ni àyè tó dáa tó jẹ́ ibùgbé yín lónìí látara sùúrù tẹ́ ṣe nígbà tẹ́ ń bẹ láyé. Wa qala alayhi salatu wassalam, anábì ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó máa lọ bá, yaqulu Allah azza wa jal, Ọlọ́run sọ nínú hadith al-Qudusi, mal abdil mu'mini indi jaza idha qabadtu safiyahu min ahli dunya thumma ikhtasabahu illa aljanna. Ọlọ́run ní kò sí nǹkan kankan fún ẹrú mi tó jẹ́ mùmínì tí ó rí gbà lọ́dọ̀ mi nígbà tí n bá fi àdánwò fi kàn án, tí mo gbà kan nínú ẹni tó nífẹ̀ẹ́ sí jù nínú ayé, tó sì wá ṣe sùúrù, tọ́mọ yìí pé ọ̀dọ̀ Ọlọ́run ní ẹ̀san ń bẹ, kò sí nǹkan kankan tó máa jẹ́san rẹ̀ tó ju ọgbà àlìjánà lọ. Rawahul Bukhari. Ìdáni agbọ́dọ̀ mọ̀ yí pé ẹ̀san ọ̀dọ̀ Ọlọ́run ní bẹ bá a bá ṣe sùúrù lórí àdánwò tọ́lọ́run fi kàn wá, èyí tó dájú ni wípé Ọlọ́run yóò padà fi ọgbà àlìjánà, Ọlọ́run yóò padà fi ṣe ẹ̀san fún wa nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Nínú hadith al-Qudusi bákan náà, qala Allahu azza wa jal, Ọlọ́run ní ibn Adam, ìrọ́mà nabi Adama, in sabarta inda sadmati al-ula, bá a bá ṣe sùúrù nígbà àkọ́kọ́ tí àdánwò bá dé bá ọ, lam arda laka thawaban duna aljanna, mi ní ṣe ẹ̀san kan ní tí mi ní ṣe nǹkan kankan lẹ́san léyìí tó ju ọgbà àlìjánà lọ fún ọ. Rawahu Ibn Majah. Lára rẹ̀ bákan náà, inna as-sabirina, dáadájú gbogbo àwọn ẹni tí wọ́n ṣe sùúrù, Ọlọ́run yóò fún wọn ní ẹ̀san wọn ní pípé nígbà tí ó bá di ọjọ́ àlìkìyàmà, léyìí tó jẹ́ pé Ọlọ́run ò ní dí ẹ̀san yìí, Ọlọ́run ò ní dí ikù. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, ká lọ mọ̀ wípé ká ṣe sùúrù lórí àdánwò tọ́lọ́run bá fi kàn wá, á rí i pé kò ní lọ lásán, ẹ̀san bẹ́ńbẹ́ púpọ̀. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣe wá ní ẹrú léyìí tí ó máa ṣe sùúrù nígbà tí àdánwò bá dé, nítorí pé ayé tí Ọlọ́run dá lórí àdánwò ni. Bó bá ti wá dé, Ọlọ́run fún wa ní ẹ̀mí tá a fi ṣe sùúrù lórí rẹ̀ kí a bá lè gbalada èyí tí ń bẹ níbẹ̀. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad tóun àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwa náà tá wà lórí ìlànà Ànábì wa Muhammad títí lọ di ọjọ́ alkiyama. Akí ara wa ní gbogbo ibi tí a ti láǹfààní láti máa wò wá. Àánú Ọlọ́run, albarka láti ọ̀dọ̀ Ọlọ́run yóò máa bẹ́ni kọ̀ọ̀kan wa gbé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa èyí tí à ń bá ń bọ̀ fúnra wa, òun náà ni ọ̀rọ̀ nípa ìpàrọwà fẹ́ni tí àdánwò bá dé bá nínú ayé. Ẹni tí àdánwò dé bá, ẹ rí i pé kò ní ríra rẹ̀, ìrònú rẹ̀ yóò pọ̀, kò ní lè jẹ, bẹ́ẹ̀ náà ni kò ní lè mu. Gbogbo àwa tá a wá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ irú ẹni bẹ́ẹ̀, ó yẹ ká lè máa pàrọwà fún. A máa sọ àwọn ọ̀rọ̀ tí ó lè máa gbé ìbànújẹ́ kúrò fún. A rí i pé lára àwọn ọ̀rọ̀ èyí tá a lè máa sọ fún irú ẹni bẹ́ẹ̀ léyìí tí yóò máa jẹ́ kí ìbànújẹ́ tí ń bẹ fún ni Léyìí tí ó fi máa ṣe ní fífúyẹ́, òun náà ni ká máa mọ̀ wípé, ká máa jẹ́ kó mọ̀ wípé ayé tá ń bẹ nínú rẹ̀ yìí, ayé wàhálà ni, ayé ìdààmú ni. Àti pé a ní láti máa fi yé mọ̀ wípé gbogbo wa pátá Ọlọ́run ló ní wá, ẹni tọ́lọ́run fún wa Ọlọ́run ló ní, èyí tọ́lọ́run gbà lọ́dọ̀ wa Ọlọ́run ló ní, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lára àwọn ọ̀rọ̀ léyìí tí ó lè máa sọ ìbànújẹ́ rẹ̀, léyìí tí ó máa sọ di fífúyẹ́ nínú ọkàn rẹ̀. Àti wípé a ní láti máa sọ fún wípé ẹ̀san ń bẹ níbi kẹ́yìn ṣe sùúrù nígbà tádánwò bá dé báyàn. Gbogbo ẹni tádánwò bá dé bá tó ṣe sùúrù yóò padà gbẹ̀san lórí ẹ̀. Bẹ́ẹ̀ bákan náà a ní láti máa jẹ́ kó yé mọ̀ wípé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀, ma'iyyatullahi lahum. Ọlọ́run wà pẹ̀lú ẹni tádánwò bá dé bá, Ọlọ́run bẹ pẹ̀lú rẹ̀. Torí pé Ọlọ́run fẹ́ láti gbọ́ ohùn rẹ̀, Ọlọ́run fẹ́ láti gbọ́rọ̀ ẹnu rẹ̀. Ńlọ́fà a gbọ́dọ̀ ṣàkíyèsí tí wọ́n máa jáde lẹ́nu wa nígbà tádánwò bá dé, kó má jẹ́ pé a máa lọ sọ̀rọ̀ tí ó dáa sí nkí Ọlọ́run ọba wa. Ẹ̀rọ Ọlọ́run bẹ pẹ̀lú rẹ̀ tá a wí, wa hiya al-ma'iyyatul khassa, òun náà ni mímá wà pẹ̀lú kọ́lọ́run wà pẹ̀lú yàn léyìí tó jẹ́ ti àdáyanrí. Ìwà pẹ̀lú rẹ̀ yìí tọ́lọ́run wà pẹ̀lú rẹ̀ yìí, Ọlọ́run wà pẹ̀lú rẹ̀ pẹ̀lú wípé yóò ràn án lọ́wọ́. Ọlọ́run wà pẹ̀lú rẹ̀ pẹ̀lú wípé Ọlọ́run máa fi ṣe kòńgẹ́ oore. Ọlọ́run ní inna Allaha ma'a sabirin. Ọlọ́run ní dájúdájú òun wà pẹ̀lú àwọn ẹni tí wọ́n bá ṣe sùúrù nígbà tádánwò bá dé bá wọn, Ọlọ́run lòun wà pẹ̀lú wọn o. Bákan náà mahabbatuhu lahum, Ọlọ́run nífẹ̀ẹ́ sí wọn. Torí ẹni tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí, iná lọ́lọ́run máa ń fàdánwò kàn. Ọlọ́run nífẹ̀ẹ́ sí ànábì wa Muhammad sallam, ẹwà dáhùn tọ́lọ́run fi kàn. Ẹni tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí, ìyẹn lọ́lọ́run máa ń fi àdánwò fi kàn. Àwọn ẹni tí wọ́n gbọ́ àgbọ́yé pé bá dánwò bá kànyàn nínú ayé, Ọlọ́run nífẹ̀ẹ́ sí yàn ni. Àwọn náà làwọn ẹni tí wọ́n ti kọjá léyìí tó jẹ́ pé tí wọ́n bá ń lo ayé àbí tí wọ́n ń lo àwọn àkókò kan léyìí tó jẹ́ pé adùn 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 nìkan náà ní ń dé bá wọn nínú ayé, ẹ̀rù ó sì máa bà wọ́n, inú wọn yóò máa wá bàjẹ́ pé ee, ṣọ́lọ́run sì nífẹ̀ẹ́ àwọn bí? Nítorí pàgbọ́yé tiwọn ni wípé ẹni tọ́lọ́run bá fàdánwò kàn, iná lẹni tọ́lọ́run nífẹ̀ẹ́ sí. Mahabbatuhu lahum, Ọlọ́run nífẹ̀ẹ́ sí wọn. Qala ta'ala, Ọlọ́run ní inna Allaha yuhibbu as-sabirin. Ọlọ́run lóun nífẹ̀ẹ́ sí gbogbo àwọn tí wọ́n ṣe sùúrù nígbà tádánwò dé o. Ìyá tádánwò bá dé, kọ̀sọ́nà méjì ń tó fẹ́ ṣẹlẹ̀, tó bá ti ṣẹlẹ̀, sùúrù ló yẹ ká ṣe, ká má bàa pàdánù ẹ̀san tí ń bẹ níbi àdánwò tọ́lọ́run gbé wá ni. Bẹ́ẹ̀ bákan náà lára rẹ̀ takfiru as-sayyi'at. Ọlọ́run máa fi àdánwò tó dé yẹn, Ọlọ́run yóò fi ṣe ìpa àwọn ẹ̀ṣẹ̀ èyí tá a dá láwọn ẹ̀ṣẹ̀ kéékèèké, Ọlọ́run yóò máa fi parẹ́. Qala alayhi salatu wassalam, Ànábì ní ma yusibu al-muslim min nasabin wala wasabin wala hammin wala hazanin wala adha wala ghammin hatta shawkata. Ànábì ní gbogbo tó lè wò dé bá mùmìnì nínú wàhálà, ìdààmú, fìtínà, àárẹ̀, ká kówó lórí bísínẹ́sì kó lọ, ká ṣiṣẹ́ ọ̀gbìn wa ká má rí nǹkan kan kí gbogbo rẹ̀ jóná, àti bẹ́ẹ̀ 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 lọ níbi wàhálà àti ìdààmú tó lè dé báyàn níbi àdánwò, títí kan ẹ̀gún tó bá gúnyàn. Ànábì ní illa kaffara Allahu biha min khataya. Ọlọ́run ni a máa fi ṣe ẹ̀pa nínú àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀, yóò máa jẹ́ ìpa ẹ̀ṣẹ̀ rẹ̀ fún àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ kéékèèké. Gbogbo àwọn àdánwò tó dé báyàn láyé, Ọlọ́run fi ń pa náà, ń fi ń parẹ́ àwọn ẹ̀ṣẹ̀ wa, àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tá a bá dá. Ànábì ní ma yazalu al-bala'u bil-mu'mini wal-mu'mina fi nafsihi wa waladihi wa malihi hatta yalqa Allaha wa ma alayhi khati'a. Àdánwò, wàhálà, ìdààmú kò níyẹ̀ kò gbò lẹ́ni tí ó máa bá ẹni tó jẹ́ mùmìnì lọ́kùnrin, ẹni tó jẹ́ mùmìnì lóbìnrin, yóò máa bá fún gangan fúnra rẹ̀. Àbádánwò ni yóò máa wá látọ̀dọ̀ àwọn ọmọ rẹ̀, àbádánwò ni yóò máa wá láti ibi dúkìá rẹ̀, títí tí ọmọ ẹ̀dá ènìyàn yóò fi pàdé Ọlọ́run, wa ma alayhi khati'a, kò wá ní sẹ́ṣẹ̀ kan lọ́rùn rẹ̀. Léyìí tó jẹ́ pé lára àwọn àdánwò tọ́lọ́run gbé wá nínú ayé yìí, tọ́lọ́run gbé wá fún nínú ayé, Ọlọ́run fi ń ṣe ìpa ẹ̀ṣẹ̀ rẹ̀ fún ni. Tó bá di ọjọ́ àlìkìyámà kò ní sẹ́ṣẹ̀ kankan lọ́rùn rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, husuli salawati warahma min Allahi wal hidaya. Ẹni tádàn dé bá, Olúwa rẹ̀ yóò rí ìkẹ́gbà lọ́dọ̀ Ọlọ́run, Olúwa rẹ̀ yóò rí ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní wa bashiri sabirin, ẹ fáwọn ẹni tí wọ́n ṣe sùúrù, ẹ fún wọn nírò. Alladhina idha asabatuhum musibatun, àwọn ẹni tó jẹ́ pé nígbà tádàn bá dé bá wọn nínú ayé, qalu inna lillahi wa inna ilayhi raji'un, wọ́n máa ní dáadáa àwa Ọlọ́run ni wá, Ọlọ́run ló ní wá. Wa inna ilayhi raji'un, ọ̀dọ̀ Ọlọ́run náà ni a sì padà sí. Ọlọ́run ní ulaika alayhimu salawatun min rabbihim, àwọn eléyìí náà ni wọ́n máa rí ìkẹ́gbà lọ́dọ̀ Ọlọ́run, wọ́n máa rá foríjì gbà lọ́dọ̀ Ọlọ́run, wọ́n máa rí ìkẹ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Wa ulaika humul muhtadun, àwọn náà gangan ni àwọn ẹni tí wọ́n mọ̀nà. Bádánwò bá ti wá dé báyàn nínú ayé, gbogbo ẹni tí wá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ẹni tádánwò dé bá, ó yẹ kó lè ṣe táàzíà fún irú ẹni bẹ́ẹ̀. Kí ni tá ń pè ní àtàzíà? Yóò gbé ìbànújẹ́ kúrò fún, yóò máa pàrọwà fún, yóò bú ní sùúrù, yóò máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé èyí tó ṣẹlẹ̀ yìí irú rẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Yóò máa sọ fún pé kó ṣe sùúrù nítorí kó bá lè rí ẹ̀san tí ń bẹ níbi àdánwò tọ́lọ́run fi kàn án ní kó bá lè rí lọ́dọ̀ Ọlọ́run. At-ta'ziyatu at-tasbir, ìbùyàn ní sùúrù, àti wípé kẹ́yìn sọ fún ẹni tádánwò dé bá ẹni tó lè sọ àdánwò ní àti ìbànújẹ́ ẹni tó lè sọ di fífúyẹ́ lẹ́mìí rẹ̀, òun náà ni tá ń pè ní ta'ziya. Wa yakuna bil amri bis sabri, yá máa wá nípa wípé kẹ́yìn sọ fún pé kó ṣe sùúrù. Wa bil hathi alayhi bi dhikri sabri wat tasbiri bi dhikri ma lis sabirina min al ajri, àti pé yóò tún máa rán létí kí ni tí ń bẹ fáwọn tí wọ́n bá ṣe sùúrù nígbà tádànwò bá dé bá wọn, gẹ́gẹ́ bí àwọn àlàyé tá a ti ṣe kọjá. Gbogbo àwọn nǹkan wọ̀nyí yóò máa jẹ́ kí ìbànújẹ́ tí ń bẹ nínú ẹ̀mí ẹ̀ yóò máa jẹ́ kó fúyẹ́. Wa ma hiya adabu at-ta'ziya. Ẹ̀yàn fẹ́ pàrọwà fún yàn, a fẹ́ bùn ẹni tádànwò dé bá nínú ayé, a fẹ́ bùn ní sùúrù, kí ni àwọn ẹ̀kọ́ tí ń bẹ ń bẹ? Haythu innana nulahidh, léyìí tó jẹ́ pé a máa ń ṣàkíyèsí àwọn ìyapa lóríṣiríṣi lẹ́yìn tí ó bá ìlànà Ànábì mu léyìí tí máa ń ṣẹlẹ̀ inda ijtima'i nnasi lit-ta'ziya, nígbà tí àwọn èèyàn bá kójọ láti lè máa pàrọwà fẹ́ni tádànwò bá dé bá. Haythu yakthuru al-kalam, léyìí tó jẹ́ pé ọ̀rọ̀ máa pọ̀ láwọn ọ̀rọ̀ tọ́jọ́ ọ̀rọ̀ ayé níbi tá a ti ń lọ kẹ́dùn àwọn èèyàn, kọjá pọ̀ ọ̀rọ̀ ayé láràn mẹ́nu tá a mọ̀ sọ, eléyìí á rí i pé lára ń tẹ́ ọ̀dà ni. A fẹ́ lọ kẹ́dùn ibi tí ìbànújẹ́ ti dé báyàn, léyìí tó yẹ pé ká máa sọ̀rọ̀ tí ìbànújẹ́ ni yóò fi kúrò lọ́kàn ẹni tí ìbànújẹ́ dé bá. Ọ̀rọ̀ ayé, bí gbèsè ayé tiwa bí ó ti ṣe dáa, iná láàmọ̀ràn eléyìí wọ́n dá o. Bẹ́ẹ̀ bákan náà ká máa wá rẹ́rìn-ín níbi tá a ti fẹ́ lọ pàrọwà fẹ́ni tí ìbànújẹ́ dé bá nínú ayé, a rí i pé ní tí ọ̀bá làákà ìmú ni n tí ń ṣe èèyàn tẹ́yàn ń sunkún, tá a wá débẹ̀ tá a wá ń sọ̀rọ̀ ẹ̀rín àbí tá à ń rẹ́rìn, a rí i pé ní tí ọ̀bá làákà ìmú ni, n tí ọ̀dà rárá ni. Ayé ni kì í ṣàyè ibi tá a gbọ́dọ̀ ti rẹ́rìn, àyè ibi táwa náà ti gbọ́dọ̀ Tí wọ́n gbọ́dọ̀ ti rí wípé àwa náà ń banújẹ́ nínú ara, a gbọ́dọ̀ fi ìbànújẹ́ tiwa náà gbọ́dọ̀ fi hàn. Àyè bẹ́ẹ̀ ni kì í ṣàyè ẹ̀rín. Bẹ́ẹ̀ náà ni kì í ṣàyè ibi tá a gbọ́dọ̀ ti mu sìgá àbí mutí àbí jẹun, nítorí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí a rí pé ṣíṣe rẹ̀ a rí pé máa wá níbi ìdùnnú ni. Àmẹ́ni tí ìbànújẹ́ dé bá, tá a wá lọ mutí lọ́dọ̀ rẹ̀, àbá mu sìgá, àbá ń jẹun, a rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí a rí pé tí ò da rárá ni. At-ta'ziyatu mina sunnati wa hiya mustahabba. Ká pàrọwà fẹ́ni tádàn òde bá, ká bù ní sùúrù, a rí pé lára ìlànà nábì ni, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá nábì wa Muhammad. Ẹn tá a fẹ́ ni inda ahli al-ilm, lọ́dọ̀ àwọn afá. Wa qad warada fil hadithi anna nabiyya sallallahu alayhi wa sallam, wọ́n ní àgbà wá nínú hadith ìpé Annabi wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì ní ma min mu'minin ya'izzi ahahu bi musibatin illa aw yu'izzi akhahu bi musibatin illa kassahu Allahu azza wa jalla min hulalil karama. Èyí wọ́ jẹ́ nínú mùmìnì tọ́wọ́ lọ pàrọwà fún mùmìnì ẹlẹgbẹ́ rẹ̀ tádàn òde bá, àyàfi kí irú ẹni bẹ́ẹ̀ kọ́lọ́hun wọ̀ láṣọ àpọ́nlé. Ọlọ́run yóò wọ irú ẹni bẹ́ẹ̀ ní aṣọ yìí. Irú ẹni tí wọ́n lọ bá ọmọ ìyá rẹ̀ kẹ́dùn, tí iṣẹ́ ẹni tí ń lọ sọ̀rọ̀ ayé ń gbọ̀ débẹ̀, àbẹ́ni tí ń lọ rẹ́rìn ń gbọ̀ débẹ̀, Ọlọ́run ní irú ẹni bẹ́ẹ̀ á daṣọ àpọ́nlé bò nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Rawahu Ibn Majah wal Bayhaqi bi isnadi hasan. Kama qala al-imam an-Nawawi fi al-adhkar wa an Ummi Salamata radiyallahu anha qalat. Imam an-Nawawi wọ́n sọ fún wa nínú tírà wọn, wọ́n gba ọ̀rọ̀ yìí wá láti ọ̀dọ̀ Ummu Salama radiyallahu anha qalat, ó sọ báyìí pé dakhala Rasulullahi sallallahu alaihi wasallam ala Abi Salama. Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run, ó wọlé tọ̀ Abi Salama tí ń ṣe ọkọ Ummu Salama kó tó di wípé bàbá yìí jáde láyé. Ànábì wọlé tọ̀ léè tó jẹ́ pé wọ́n ti fi nǹkan fi lù ú níbi ojú. Thumma qala inna ar-ruha idha qubida tabi'ahu al-basar. Nígbàtí Ànábì wa Muhammad dọ́dọ̀ rẹ̀, Ànábì rí wípé ojú rẹ̀ ti padé. Ànábì wa jáde, Ànábì wa sọ wípé inna ar-ruha idha qubida, bí wọ́n bẹ́lẹ́mì bá ti gbẹ̀mí, tabi'ahu al-basar, ojú náà yóò tẹ̀lé. Fadajja an-nasu min ahlihi. Àwọn èèyàn ará ilé Abi Salama wọ́n bá pariwo ró, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo, wọ́n bẹ̀rẹ̀ sí ní sunkún, wọ́n bẹ̀rẹ̀ sí ní ké. Faqal, Ànábì ní la tad'u ala anfusikum illa bi khairin. Ẹ gbọ́dọ̀ ṣépè lera yín lórí o, gbogbo ń tẹ́ bá máa sọ nísìn tó dáa ni ẹ máa sọ o, ẹ má ṣépè lera yín lórí. Fa innal malaika, nítorí pé àwọn màláìkà tẹ́ rí yẹn o, yu'minuna ala ma taqulun, wọ́n máa ṣe Àmínà lórí ń tẹ́ bá ń sọ o, wọ́n máa ṣe Àmínà lórí ń tẹ́ bá ń sọ o. Ẹni tí Àmínà àwọn màláìkà bá wá ṣe déédéé ọ̀rọ̀ tí è tí ń sọ léyìí tó jẹ́ pé ọ̀rọ̀ tó dáa nísìnyí sọ lásìkò ni, yóò máa jẹ́ sábàbí gbígbàdúrà fún irú ẹni bẹ́ẹ̀. Àmínà àwọn màláìkà wá ṣe déédéé ọ̀rọ̀ ẹnu ẹnìkan tí ń jáde tó wá jẹ́ pé èpè ni ẹni tí ń jáde lásìkò ni, yóò máa ṣe déédéé pé képe ní kó ṣe kí ni, képe ní kó ṣe. Ńlọ́fà ni wọ́n fi ní kódà káwọn àwọn ẹni tí wọ́n bá jòbí, kódà pé ká máa ṣépèlé àwọn ọmọ wa lórí, torí pé ìwà tá a bá ń ṣe é nì bọ́ bá wà lọ ṣe déédéé Àmínà àwọn màláìkà, káyà máa mọ̀ pé ń tá a fẹ́nu wá sọ ni lásìkò ni, yóò máa rí bẹ́ẹ̀ fáwọn ọmọ náà. Báwọn ọmọ ní bá padà wá dàgbà tí wọ́n bá ń ráre, a máa sọ pé bóyá nìkan ní í ṣe wọ́n, láì mọ̀ yìí pé ìpè wa tá a fẹ́nu wá ṣẹ́ níjọ́ kínní àná tó ṣe déédéé Àmínà àwọn màláìkà, Iná lọ́fà tí àlámọ̀rí àwọn ọmọ nì tó fi rí bẹ́ẹ̀. Dínà ní pé ká jìnà síbi àágbé àwọn ọmọ, àágbé wọn ṣépè, ẹ̀já jìnà sí. Ànábì ní ẹ̀ṣọ́ ń tẹ́ máa sọ, ẹ̀ṣọ́rọ̀ ẹnu yín, nítorí pé ọ̀rọ̀ ẹnu yín yìí bọ́bá yìí lọ ṣe déédéé ámínà àwọn màláíkà, ó ti di ti ìyọ́ṣẹ́. Thumma qal, lẹ́yìn náà Ànábì ní Allahumma ighfir li Abi Salama. Ọlọ́run ò bá foríjì Abu Salama, Ọlọ́run bá foríjì. Ọlọ́run wá ṣe ipò rẹ̀ ní ipò yìí tí ó ga nínú ọgbà àlìjẹ́nnà. Ọlọ́run ò wá fi ọ̀pọ̀lọpọ̀ oore àlùbáríkà àti ìdùnnú wá fi rọ́pò ohun tí ń jẹ́ ìbànújẹ́ èyí tó ṣẹlẹ̀ fún àwọn aráalé Abi Salama yìí, wá fi ọ̀pọ̀lọpọ̀ oore wá fi rọ́pò rẹ̀. Ìdání irú eléyìí iná ni àdúà èyí tá a lè ṣe nígbà tá a bá dọ́dọ̀ ẹni tí àdánwò dé bá. Ọlọ́run bá wa foríjì ẹni tó lọ, Ọlọ́run bá wa ṣẹ́ àwọn ẹni tó kù, Ọlọ́run bá wa ṣẹ́ wọn kù. Ẹ̀rí. Waghfir lana walahu, foríjì wa Ọlọ́run kò sì foríjì òun náà. Ya Rabbal alamin, ìrẹ́ ọba àgbáyé. Wafsah lahu fi qabrihi, Ọlọ́run wá ṣe sàárè rẹ̀ ní àyè ibi tí ó fẹ́. Wa nawwir lahu fihi, wá bá wa fi ìmọ́lẹ̀ sínú sàárè náà. Rawahu Muslim, Imam Muslim ni ó gba ọ̀rọ̀ yìí wá. Ìdántà bá dọ́dọ̀ ẹni tá dán dé bá tí ó ṣàfẹ́kù ọ̀kan nínú àwọn olólùfẹ́ rẹ̀, ìdánirú àdúà èyí tó yẹ tá a lè ṣe fún irú ẹni bẹ́ẹ̀, òun náà ni irú àdúà tí Ànábì wa Muhammad sallam èyí tí ó ṣe fún Abu Salama. Waruya al-Imam Ahmad fil Musnad, bàbá wo Imam Ahmad wọ́n gbà wá fún wa nínú tírà wọn. Ana Abdullahi bun Ja'far, látọ̀dọ̀ Abdullahi bun Ja'far fi kissati istishhad Ja'far, níbi ìtàn bí Ja'far bí ó ti ṣe kúkú ṣẹ̀hídígbà. Wọ́n ní Ja'far bun Abi Talib radiyallahu anhu, Ja'far rama Abi Talib yọ́nà ọlọ́run kọ́mọ lọ́ba, wa fiha, níbi ìtàn yìí, faqala alahumma, wọ́n ní annabi sọ pé alahumma ukhluf Ja'fara fi ahlihi, ọlọ́run o bá wa fi oore, ọ̀pọ̀lọpọ̀ oore, ọ̀pọ̀lọpọ̀ dùnú, bá wa fi ṣe ìpàrọ̀ fún àwọn aráalé Ja'far, bá wa fi ṣe ìpàrọ̀ fún wọn níbi àdánwò tó dé bá wọn yìí. Wa barik li Abdillahi, ọlọ́run o bá wa fi àlùbáríkà tó pọ̀ fún ẹrú rẹ̀. Ẹ̀rí wọ́n ní ànábì wí gbólóhùn yìí ní ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí ó para rẹ̀ ní ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ léyìí tí fi ń ṣe àdúrà fún Ja'far. Wa an Buraydah al-Aslami, látọ̀dọ̀ Buraydah al-Aslami radiyallahu anhu, ìyọ́lọ́lọ́ nǹkan mọ́ lọ́ba, ó ní kana Rasulullahi sallallahu alayhi wa sallam, wọ́n ní ànábì wa Muhammad, ìkẹ́ ọlọ́run àti ọlọ́run kó máa lọ bá ànábì wa Muhammad, ó ṣe àdéhùn pẹ̀lú àwọn Ansar, àdéhùn nípa wípé òun á máa ṣàbẹ̀wò wọn, òun ó sì máa béèrè nípa wọn. Wọ́n ní fabalagahu ani imra'atin min al-Ansar, wọ́n ní ọ̀rọ̀ wá bá ànábì nípa wípé arábìnrin kan nínú àwọn Ansar, mata ibnuha, ọmọ rẹ̀ ṣaláìsí, wa laysa laha ghayruhu, kò wá sí ọmọ kan fún arábìnrin tó ju ọmọ yìí lọ. Wa annaha jaz'at alayhi jaz'an shadidan, arábìnrin sì banújẹ́ níbi ìṣàfẹ́kù ọmọ rẹ̀ yìí tó ṣàfẹ́kù rẹ̀ yìí, ó banújẹ́ ní ìbanújẹ́ tí ó ní agbára. Fataha an-nabiyyu sallallahu alayhi wa sallam wa ma'ahu ashabuhu, wọ́n ní ànábì wa Muhammad wá lọ bá arábìnrin yìí, àwọn sahaba náà sì wà pẹ̀lú ànábì wa Muhammad. Falamma balaga baba almar'ati, wọ́n ní nígbà tí wọ́n dé ẹnu ọ̀nà ilé arábìnrin yìí, qila lil mar'a, wọ́n sọ fún arábìnrin náà yìí pé inna nabiyallahi yuridu an yadkhula, ànábì Ọlọ́run fẹ́ wọlé sọ́dọ̀ rẹ̀ láti lè wá pàrọwà fún ọ, láti lè wá bùn ọ ní sùúrù lórí àdánwò èyí tó dé bá ọ. Fadakhala rasulullahi sallallahu alayhi wa sallam, ànábì wá wọlé tọ̀ arábìnrin yìí, faqal, ànábì wá ní amma Innahu balagani annaki jazi't. Wọ́n mú wá bá mi nípa wípé ọba ara jẹ́ lórí ṣíṣàfẹ́kù ọmọ rẹ̀ tó ṣàfẹ́kù rẹ̀. Fa amaraha bitaqwallah. Ànábì wá pa arábìnrin ní láṣẹ wípé kí ó bẹ̀rù Ọlọ́run. Wa bis-sabri, Ànábì tún bùn ní sùúrù pé kó ṣe sùúrù púpọ̀. Faqalat ya Rasulallah, arábìnrin náà bá ní ìrẹ́ Ànábì Ọlọ́run, mali, kí ló ṣe mí tì ní barajẹ́ léyìí tó jẹ́ pé ń ní irú rẹ̀ mọ́, kò sí ọmọ kan lọ́dọ̀ mi mọ́, ẹyọ kan náà tó wà lọ́dọ̀ mi náà lọ́lọ́run ti gbà lọ́ọ̀nì, èyí ṣe tí ní barajẹ́ léyìí tó sì jẹ́ pé mi ò tún lágbára láti bímọ mímọ́. Faqala Rasulullahi sallallahu alayhi wa sallam, Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá, Ànábì wa sọ fún arábìnrin náà wípé ọlọ́mọ ọmọ rẹ tó ṣàfẹ́kù rẹ nì, ó ní ìwọ náà ló ní. Èyí tó kàn ṣẹlẹ̀ ni wípé ó fi ẹ́ kalẹ̀ sáyé lọ ni, àmọ́ tó o bá ṣe sùúrù lórí ẹ̀, tó ṣe sùúrù lórí ẹ̀, èyí náà ni ó padà jẹ́ sábàbí èyí tó padà fi rí ọgbà àlìjẹ́nnà, ọgbà kẹ́ tó padà fi rí nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Thumma qala ma min imri'in, èyí wò jẹ́ nínú ọmọ ènìyàn lọ́kùnrin àbí èyí wò jẹ́ nínú ọmọ ènìyàn lóbìnrin, yamutu, tó wá jẹ́ pé ọmọ bíi mẹ́ta bẹ́ẹ̀ tó ṣaláìsí fún un, léyìí tó sì jẹ́ pé ó ṣe sùúrù lórí ẹ̀ tó sì ní ìran kan oore lọ́sọ́dọ̀ Ọlọ́run, illa adkhalahu Allahu bihim aljanna, àfi kí Ọlọ́run tara àwọn ọmọ ni kó mú wọn wọ ọgbà aljanna nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Àwọn afáàjẹ́ kó yá pé wala ba'sa fi ijtima'i nnasi li ta'ziya, kò sí ní tó burú nípa wípé káwọn èèyàn kójọ méjì mẹ́ta láti lè lọ sọ́dọ̀ ẹni tádàrún dé bá láti lè pàrọwà fún, ká lọ níjọ níjọ, ká lọ ní méjì, ká lọ ní mẹ́ta, ká lọ lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ní labas, kò sí ohun tí ó burú ń bẹ̀. A lè lọ nínú ilé ká lọ pàrọwà fẹ́ni tí àdánwò dé bá. Wọ́n ní bẹ́ẹ̀ bákan náà àwọn aráalé ẹni tádàrún dé bá yẹn náà, àwọn náà lè tó sọ́ọ̀f bóyá níbi ní tẹ́lápẹ̀júwe eléyìí ni àwọn Sàwúdí máa sábà ṣe. Ẹ rí i pé níbi tẹ́ wọn, àwọn ẹni tí wọ́n jẹ́ aráalé ẹni tádàrún bá yẹn, táwọn èèyàn ẹ̀ kú, tí èèyàn wọn kú ni, wọ́n wà tó sọ́ọ̀fù, wọ́n wà lórí sáf, àwọn èèyàn máa wá lọ kí wọn, wọ́n máa ṣàdúà fún wọn lórí ìdúró ni ìṣe wọn nìyẹn. A lè kí ẹni tọ̀hún nínú ilé, a lè lọ ṣe ìpàrọ̀, a lè lọ pàrọwà fún, ká bùn ní sùúrù nínú ilé rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà a sì lè ṣe ní ìtẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n bá ti si òkun bùṣe, tí wọ́n bá ti si òkun nì, tí wọ́n bá ti sí bùṣe. Àbí nígbà tí ìṣẹ̀lẹ̀ ní bá ṣẹlẹ̀, a lè lọ́ra kọ́ á jẹ́ pé níkẹyìn ìgbà tí wọ́n bá ti sìnkú nígbà náà láṣẹ̀ṣẹ̀ wá lọ láti lè lọ pàrọwà fún ẹni tí ìṣẹ̀lẹ̀ ní ṣẹlẹ̀ sí náà. A lè ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n jẹ́ kó yọ ayé pé tá a bá wá rí ìbànújẹ́ tó bá pọ̀ jù lára ẹni tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí, àti lè má jẹ́ kí wọ́n sì kú náà kó tó di wípé a pàrọwà fún, kó tó di wípé a bùn ní sùúrù. Lára àwọn tó da òun náà ni wípé àwọn ẹni tí wọ́n bá súnmọ́ ibi tí ìṣẹ̀lẹ̀ ẹni bá ti ṣẹlẹ̀, wọ́n láwọn ló yẹ kí wọ́n ṣe oúnjẹ lọ fún àwọn ẹni tádàrún dé bá nì, nítorí wípé ẹni tó dé bá wọn nì, á rí i pé kò lè jẹ́ kí wọ́n láǹfààní láti ṣe kíni, láti lè sọ wípé àwọn fẹ́ ṣe nǹkan kan gẹ́gẹ́ bí oúnjẹ. Àwọn tí wọ́n jẹ́ aládùúgbò wọn, àwọn ni wọ́n ṣe oúnjẹ lọ fún wọn. Dípò kó jẹ́ pé àwọn ẹni tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí, àwọn ni wọ́n máa sóúnjẹ ìdán, àwọn ẹni tí wọ́n jẹ́ aládùúgbò, àwọn ni ó yẹ kí wọ́n máa ṣe oúnjẹ lọ fún irú àwọn ẹni tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí. Gẹ́gẹ́ bó ti ṣe ṣẹlẹ̀ tí Ànábì wa Muhammad sallam, gẹ́gẹ́ bó ti ṣe lálàyé fún wa nígbà tí wọ́n gbé òkú Ja'far, nígbà tí wọ́n gbé dé, Ànábì wa Muhammad sallam sọ pé ij'alu li ali Ja'fari ta'aman fa innahu qad ja'ahum amrun yushghiluhum. Ẹ ṣe oúnjẹ lọ fún àwọn ará ilé Ja'far, nítorí pé ẹni tí kò ní jẹ́ kí wọ́n rójú kí wọ́n ráyè Ó ti dé bá wọn. Ìdán eléyìí náà ni ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A kánjú lọ síbi àti lọ pàrọwà fún ẹni tí àdánwò bá dé bá ni, a sì lọ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ bákan náà, a ṣọ́ àwọn gbólóhùn èyí tí a gbọ́dọ̀ máa wí lẹ́nu nígbà tí a bá débẹ̀. A ṣàdúà fún, a sì ṣàdúà fún ẹni tí ó kú ní pé kí Ọlọ́run kí ó foríjì, gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe ṣe, gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallam, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe fún Jaafar. Atọ́rọlọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run kí ó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, kí Ọlọ́run kí ó gbé àdánwò èyí tí ó lágbára ju ìgbàgbọ́ wa lọ, kọ́lọ́run kó gbé jìnnà sí wa. A lè sọ yípa àdánwò ní dé báyàn nínú ayé, ṣùgbọ́n tádánwò bá ti wá dé, Ọlọ́run kó fún wa lẹ́mìí tá a fi ṣe sùúrù léyìí tí a fi rí ẹ̀san èyí tí ń bẹ níbi sùúrù ní tá a fi rí gbà. Kí Ọlọ́run bá dákun mọ́sá ìṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn ẹni tí àdánwò ń bá lásìkò yàtọ̀ lọ́dọ̀ Ọlọ́run, mọ́sá ìbá wa gbé ìbànújẹ́ àti àdánwò, Ọlọ́run bá wa gbé kúrò fún wọn. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
الله أكبر. الله.